Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Fún ìdílé Jacob Ọládélé Àgbéyọ, aya onírú ọ̀ní ṣe ní tẹ̀lé-tẹ̀lé. Jésù Kristi á dúró tì ọ́, á tù ọ́ nínú. Promise àti àwọn àbúrò rẹ̀ lórúkọ Jésù, ẹ ó di àràbà, ẹ ó di ńlá, ẹ ó di àràbà. You will make impact. You will make impact. You will become a legend. You will become a legend. Bá a ṣe ń sọ̀rọ̀ bàbá yín ní rere lénìí lórúkọ Jésù, àwọn ọmọ tí yín náà sọ̀rọ̀ yín ní rere. Lórúkọ Jésù, àwọn ọmọ yín á sọ̀rọ̀ yín ní rere. A gbàdúrà fún ẹ̀gbọ́n Babátọ́pẹ́ lórúkọ Jésù, kò ní jẹ́ àkúfà. Babátọ́pẹ́, asúre fún ìdílé yín, Olúwa kó dì yín mú. Gbogbo ẹbí àti ará lórúkọ Jésù láti Ìsì Èkìtì kò ní jẹ́ àkúfà. Gbogbo láàrin àwọn olórin kò ní jẹ́ àkúfà. Ní fàájì kò ní jẹ́ àkúfà. Lórúkọ Jésù, a béèrè fún ayọ̀ kíkún nínú ìdílé yìí lẹ́yìn ìpapòdà bàbá wọn lórúkọ Jésù, Olúwa jẹ́ kó wọbẹ̀ lọ. Gbogbo ọkọ̀ tó ń ṣàmì níbí, ìbànújẹ́ ò ní wọlé yín o. Ọdún yìí ń parí lọ lórúkọ Jésù, ẹ̀ ní fi ìbànújẹ́ parí ọdún yìí. Gbogbo ohun tó kù tá a fẹ́ ṣe, a fi lé Ọlọ́run lọ́wọ́, Olúwa gbà àkóso. A ó sì máa yàn ọ́, a ó máa dì ọ́ gbé ọ̀gá ní àṣẹ Jésù Kristi Olúwa wa.
Praise the Lord.
Ẹ jẹ́ ká jókòó. Kó tó di pé a máa recognize àwọn important dignitaries tó wà láàrin wa, ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, ẹ jọ̀ọ́, ní kété tá a bá parí iṣẹ́ ìsìn bí báyìí tí a lọ tẹ́ wọn sí ilé ìkẹyìn, gẹ́gẹ́ bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́, ibẹ̀ yẹn ò ní lè gba èrò. Akọrin mẹ́ta, àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ọmọ àti ẹbí nìkan ni wọ́n máa lè bá wa lọ síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi lè sọ́kàn.
Kí a máa lo àǹfààní yìí láti kí àwọn bàbá wa tó ń dé sí àárín wa ń bí báyìí, Prophet Délé Ògúndípẹ̀ Genesis, ẹ káàbọ̀ sà. Ká tún máa lo àǹfààní yìí láti kí Ambassador Saheed Balogun, ẹ káàbọ̀ sáàrin wa. Fẹ́mi Sola, Mr. Jessa, ẹ káàbọ̀. Mr. Harmony, Mr. Yemi Amadu, Mr. Wali Dada, Yèyé Abídèmí Olúkúewu, gbogbo Fresh FM management, a kí yín káàbọ̀ sí àárín wa, àti ìjọ St. David CMS Church, Òsì Èkìtì, látòrí bàbá wa Special Apostle Ajayi Olùṣẹ̀san, ẹ káàbọ̀ sà. Wọ́n ní Evangelist Ṣèyí Liu Sálápálá náà wà láàrin wa àti gbogbo àwọn tí a lè dárúkọ. A lè kí gbogbo àwọn ìjọ Celestial Church of Christ tí wọ́n wà láàrin wa ń bíbá yìí, a kí yín káàbọ̀ sà, ẹ kú kalẹ̀ sà.
Vote of thanks. Architect Ṣọlá Ọmọtọ́ṣọ́.
Praise the Lord. On behalf of our father, Joseph Dada Ajumobi Àgbéyọ ti ìlú Ìṣì Èkìtì, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá a wá síbi ẹ̀yẹ ìkẹyìn fún ìkan lára wa, Jacob Délé Àgbéyọ. Lágbára Ọlọ́run Elédùmarè, gbogbo nǹkan lè ṣe láàrin wa mọ́. Ẹ̀yà fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ìjọ Ọlọ́run C&S Church Movement, Emmanuel District, Ayọ̀ ni o. Ní pàtàkì bàbá wa Senior Apostle Pastor S, Special Apostle Pastor S.O. Balógun, bàbá ewu lọ, ẹ ṣé bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yẹ pẹ́ fún alágbára Ọlọ́run, lágbára Ọlọ́run Elédùmarè, ẹ̀ ní fi ojú sunkún ọmọ. A dúpẹ́ lọ́wọ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run tó kọ́ wà bíi náà. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ ìyá wa Prophetess Ọládélé Ògúndípẹ̀ tó ti bá a bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀.
Ó dà pé láìpẹ́ yìí ni bàbá wa Prophet Genesis ṣẹ̀ṣẹ̀ wọlé. A dúpẹ́ lọ́wọ́ yín o fún ìfọwọ́sowọ́pọ̀ yín àti ìfẹ́ tẹ̀ ní sí ẹbí wa. Lágbára Ọlọ́run Elédùmarè, iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run fi rán yín a máa gbèrú sí o. A dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọ wa St David láti Òṣì sí Anes. A dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé gan, ẹ kú àdúró tì wá, Ọlọ́run àdúró tì yín náà. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alábàágbé ti ìkan lára wa, àwọn the residents of Ajayi, Aina Ajayi Estate community ilé ta wà yìí. Ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìfọwọ́sowọ́pọ̀ yín láti bẹ̀rẹ̀, láti pátá ti bẹ̀rẹ̀ sí plan arrangement yìí. Ọlọ́run Elédùmarè á bá a dúró tì yín, ẹ̀rù ò ní bà yín o. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn Prodel Gold, àwọn ti Shoprite, staff wa ní Shoprite àti àwọn band wa. Ẹ ṣé gan, ẹ gbìyànjú púpọ̀, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín. With the special permission of Baba, but my brother said if it's possible for 2 minutes, they want my children, Promise and the younger brothers, to listen to them. Wọ́n fẹ́ kó play orin bàbá wọn for just 2 minutes sí bàbá bá ṣe gbèsè. So a dúpẹ́ lọ́wọ́ àwọn colleagues wa, wọ́n ti dárúkọ yín o, àwọn olórin, gbogbo ẹ̀yin tẹ́ ń kọrin, tẹ́jọ́ ń kọrin pẹ̀lú brother mi. Lágbára Ọlọ́run Elédùmarè, Ọlọ́run á dúró tì yín o, ẹ̀ ní ṣẹ́kù o, ikú òjijì kò ní sí láàrin yín mọ́. A lè dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ẹbí, both ẹbí bàbá wa Àgbéyọ, ní pàtàkì àwọn ẹbí immediate family Délé àti ìyàwó wa. Ìyàwó wa, ẹ̀gbọ́n mi ní ká dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ pé lágbára Ọlọ́run ojú òní tì yín, ẹ̀rù òdẹ̀ ní bà yín pé obìnrin dáadáa ni yín. He said he witnessed you to the last time that you are such a wonderful person. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Obìnrin bíi tiwọn ó ṣọ̀wọ́n. Lágbára Ọlọ́run Elédùmarè, ẹ̀ ní fojú sunkún ọmọ o. Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí wa tá wà ń bí láti Òṣì àti ẹbí ìyàwó wa. Ẹ ṣé gan-an ni adúpẹ́ o. Ẹ ní firú ẹ̀ gbá lórúkọ Ọlọ́run o. Ẹ ṣé púpọ̀.
Ní ìtẹ̀síwájú, a kí alàgbà Kàmíyẹ Sipan governor, wọ́n wà ní àárín wa bíbá yìí. A dẹ̀ tún kí màmá wa Prophetess Kẹ́mi Olúkọ́ládé, ìyá wa láti ilé Mósè Èso Ẹ̀mí, ẹ káàbọ̀ sáàrin wa mà. A dẹ̀ tún kí gbogbo ìjọ Celestial Church of Christ Májẹ̀mú Parish ní Abúlé Ẹ̀gbá, ìpè Àwórì, ìpè wọn kú ìkàlẹ̀, ẹ ṣé, a ò ní fi wẹ́ gbà o. A tún lo àǹfààní náà láti kí bàbá wa Prophet FS Fabiyi, aláṣẹ Òkìkí Ìmọ́lẹ̀ 1, 2 and 3, pé wọ́n káàbọ̀ sáàrin wa.
Títí ayé ẹ̀rù ikú kò bá mi mọ́. Jésù yẹ nítorí náà. Isà òkú kò ní pa mọ́. Hallelujah.
Olúwa wí pé, èmi ni àjíǹde àti ìyè, ẹni tí ó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú, yóò yè. Ẹnikẹ́ni tí ń bẹ láàyè tí ó sì gbà mí gbọ́ kì yóò kú mọ́ láéláé.
Tóní lọ, ikú jẹ́ ọ̀nà sí ìyè. Èyí yóò jẹ́ túnú wa bàtà kòkó ikú bá dé. Hallelujah.
Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín bàjẹ́. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ sì gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà níbẹ̀. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni èmi ìbá ṣe sọ fún yín, nítorí èmi ń lọ láti lọ pèsè àyè lẹ̀ fún yín.
Jésù yẹ fún wa lókun, yẹ tirẹ̀ ni a ó máa ṣe. A ó fọkàn fún yẹ, a ó fògo f'Olùgbàlà. Hallelujah.
Nítorí a kò mú ohunkóhun wá sí ayé, ó sì dá mi lójú pé a kò ní mú ohunkóhun lọ jáde lọ. Olúwa fi fún ni, Olúwa sì gbà lọ, ìbùkún ni fún ọrọ̀ Olúwa.
Jésù yẹ èyí dájú. Ikú àti pa òkun. Kí ọlẹ́ àní kúrò nínú ìfẹ́ ńlá tí Jésù. Hallelujah.
Ní kùtùkùtù ó ní awọ lára, ó sì dàgbàsókè. Ní àṣálẹ́ a ké lulẹ̀, ó sì rọ.
Jésù yẹ gbogbo jọba lọ́run ní ayé ní tirẹ̀. Ẹ jẹ́ kí a máa tẹ̀lé ká lè jọba pẹ̀lú rẹ̀. Hallelujah.
Ènìyàn tí a bí nínú obìnrin, ó lọ́jọ́ díẹ̀, ó sì kú fún ìpọ́njú, ó jáde lọ bí ìtànná ewéko, ó sì fò lọ bí òjìji, kò sì dúró níbì kan.
Jésù.
Aláṣẹ Global.
Jésù rẹ̀ torí náà ìsà òkun nípa. Hallelujah.
At the mention of your name, Jesus, every knee shall bow. At the mention of your name, Jesus, every knee shall bow. At the mention of your name, Jesus, every knee shall bow. At the mention of your name, Jesus, every knee shall bow. Lórúkọ bàbá ní ti ọmọ àti tẹ̀mí mímọ́. At the mention of your name, Jesus, every knee shall bow. Délé kò tóró lé. Bó délé òkílé bó dánwò ṣòro rẹ̀. Aláṣẹ Protect ṣó ti lọ́nà ni. Aláṣẹ Protect Music tó relé. Ọkọ̀rọ̀ Adédoyin olóríire. Bàbá promise mi ra tata yìí. Bàbá Adédayọ̀. Bàbá Pamílẹ́rìn. Bàbá ìbáṣeéṣe ká gbogbo yìí ré kọjá.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ sáyà ọba ìfẹ́ tirẹ̀ ní kò ṣe.
Bàbá ìbáṣeéṣe ká gbogbo yìí ré kọjá.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ sáyà ọba ìfẹ́ tirẹ̀ ní kò ṣe.
Délégún. Kékèké Ọlọ́run mi kékèké. Bọ́lára gbéyọ, àwa fẹ́ ọ lóòótọ́, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ ọ jù wá lọ. Kékèké Ọlọ́run mi kékèké. Délé, mo fẹ́ lówó, mo fẹ́ lọ́lá, mo fẹ́ kọ́lé.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́lá, mo fẹ́ kọ́lé.
Ṣùgbọ́n gbogbo kìràkìtà bàbá
ló ní kó dùn kó pọ̀ kó pọ̀. Bàbá ló ní kó dùn kó pọ̀ kó pọ̀.
Délé, gbogbo ọkùnrin láàyè ènìyàn ló fẹ́ lọ sọ́run. Kò má sẹ́ni kan tó fẹ́ kú.
Gbogbo ọkọ̀ aláàyè ènìyàn ló fẹ́ lọ sọ́run rere, kò má sẹ́nìkan tó fẹ́ kú.
Ẹ̀dá dákun má ṣe ìgbà, ẹ jẹ́ ká ṣe rere nítorí ọjọ́ ọ̀la tá ó lè fẹ́ràn.
Gbogbo ọkọ̀ aláàyè ènìyàn ló fẹ́ lọ sọ́run rere, kò má sẹ́nìkan tó fẹ́ kú.
Ikú ọ̀pẹ ni à ń pè, ikú ọ̀pẹ ni tó pè ní gbèsè ní kújẹ́ láyé. A ní láti sọ̀tọ̀ wọn.
Gbogbo ọkọ̀ aláàyè ènìyàn ló fẹ́ lọ sọ́run rere, kò má sẹ́nìkan tó fẹ́ kú.
Ẹ̀dá dákun má ṣe ìkà, ẹ jẹ́ ká ṣe rere nítorí ọjọ́ ọ̀la tá ó lọ sọ̀rọ̀.
Gbogbo ọkọ̀ aláàyè ènìyàn ló fẹ́ lọ sọ́run rere, kò má sẹ́nìkan tó fẹ́ kú.
Aleko ayọ̀ mi aleko.
Alẹ́ kan ayọ̀ wa alẹ́ kan ẹ jẹ́ ká. Ó ti lé kan ayọ̀ rẹ̀ ó ti lé kan ó mọ̀. Ó lé kan ayọ̀ rẹ̀ ó lé lé kílé ó tún ti lé kan ayọ̀ rẹ̀ ó ti lé kan ó mọ̀. Olúwa ti fẹ́ ní bàbá ṣọlá o. Ọmọràn gbéyọ̀ délé kó ọ̀gá mi. Olúwa ti fẹ́ lẹ́dùnmarè ṣe fẹ́. Tọ́lẹ́bọ́lúwa ti fẹ́ ní kò sẹ́ni tó lè bí o. Alẹ́ kan àpọ̀ sí ayé mi sí. Thank you. Ṣé.
Ní báyìí à ń lọ láti gbàdúrà ìparí ìsìn.
Olúwa Ọlọ́run Olódùmarè, fún ohun gbogbo àti ní àyíká yìí tá a wà, ohun tó sọ fún wa ni pé ká máa dúpẹ́. A gbé ọ̀gá fún ìgbésí ayé Jacob Ọládélé Àgbéyọ. Olúwa gbọpẹ́ wa, Olúwa gba ìyìn wa. A ti filélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́yìn eléyìí ìdájọ́, ṣùgbọ́n ohun táwa béèrè ní ìtẹ́ àánú. Má ṣe bá ọmọ rẹ wíjọ́ Olúwa, mi ò gbá mi, má ṣe bá ọmọ rẹ wíjọ́ Olúwa. Àánú Olúwa fi gbà á wọlé, àánú Olúwa fi gbà á wọlé. Gbèsè kan ló wà láàrin ikú àti ìyè, Olúwa má jà kánjú gbé. Àwa ń lọ sí ipa kejì báyìí, Olúwa máa bá wa lọ. Bàbá àti Ọlọ́run wa, a ti sọ wípé a ó mú ọ̀kan, a ó sì fi ọ̀kan sílẹ̀. Èyí tó wà lẹ́yìn lórúkọ Jésù má ṣe ní tẹ̀lé tẹ̀lé. Gbogbo agbára tó lè dúró wípé ẹ̀hẹ́n àsìkò tó a máa fìyà jẹ ẹnìkejì rẹ̀ ti lọ. A gbàdúrà fún ẹ, Adédoyin, ìyà ò ní jẹ ọ́. Gbogbo ẹnikẹ́ni tó ń retí ibi lẹ́yìn eléyìí lórúkọ Jésù, ọwọ́ tó ń gbé kó máa fi ṣe ara wọn. Lórí àwọn ọmọ, ọwọ́ tó ń gbé kó máa fi ṣe ara wọn. Nínú ìdílé Àgbéyọ, ọwọ́ tó ń bá gbé kó máa fi ṣe ara wọn. Nínú ìjọ lórúkọ Jésù, ọwọ́ tó bá gbé kó máa fi ṣe ara wọn. Gbogbo ẹbí àti ará débí láyọ̀ àti àlàáfíà, ẹ padà láyọ̀ àti àlàáfíà lórúkọ Jésù. Ibi ò ní ṣẹlẹ̀ sí ẹnì kankan, a ò ní fi wá ṣètùtù fún orílẹ̀-èdè yìí. Agbára ọ̀tá ò ní ká wa, àbọ̀ Ọlọ́run á dájú lé wa lórí. Àkọsílẹ̀ Psalm 91 yóò ṣẹ mọ́ wa lára, bẹ́ẹ̀ ni yóò sì rí, a ó sì máa gbé Ọlọ́run ga ní àṣẹ Jésù Kristi Olúwa wa.
Jẹ́ kí a tẹ́wọ́ fún oore ọ̀fẹ́. Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn ènìyàn mọ́, àlàáfíà ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́ kó máa bá wa lọ, àìdílébáre, ànírànkóre láti àkókò yìí lọ àti títí láéláé.
Hallelujah, hallelujah, hallelujah. Hosanna, Hosanna, Hosanna. Iye, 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 ẹ̀yin Jésù lógo. Ẹ jọ̀ọ́, part two là ń lọ báyìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ọmọ àti ẹbí, àwọn kọrin mẹ́ta péré ni a ó lọ síbi. So a ó kọ́kọ́ gbé pósí yẹn síwájú, àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ọmọ wọn á tẹ̀lé wọn àtàwọn akọrin.
Aki Ajum National Coordinator Champion Kunle Opio, Sheikh Zida Water, Ajum Lagos Chairman, The Major, Bristol, The Spirit Ṣẹ́gun Oli, Tosaino Balógun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ káàbọ̀ sáàrin wa o.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.